Bí mo ṣe máa ń ṣe spiritual stuff mi every Friday lélẹ̀. Tí bá ti mú ewé bay leaf mẹ́ta, this is bay leaf, pẹ̀lú marker láti fi kọ anything tí mo bá fẹ́ kọ, tí mo bá fẹ́ kí ewé ìṣiṣẹ́ fún mi fún, tí mo bá fẹ́ fi kọ́ fún. Ìkòkò ní tí ń ṣe pot ọlá wípé èmi máa like kí n jó nǹkan nínú pot. And then tẹ́ bá dẹ̀ ní àwọn nǹkan míì tí wọ́n fi ń jó tùràrí, ẹ lè lò. Now, sea salt lélẹ̀, raw salt. Ẹ rí, raw salt ni ìyẹn, sea salt, raw salt ni sea salt. Ẹ rí pé sea salt lélẹ̀. So sea salt, ẹ ti rí lára ẹ̀, sea salt ni. Now, mo dẹ̀ ní another one tó jẹ́ wípé ó jẹ́ white. I have white. Now, mo ti kọ́kọ́ fi díẹ̀ sínú kòkò náà. Àwọn tùràrí lẹ́ńwò yìí, Nàìjíríà ni mo ti get eléyìí, ní àwọn church ni wọ́n ti bá mi relé nínú church. Àwọn tùràrí ni ṣá. Eléyìí náà, tùràrí ló wà nínú ẹ̀, àwọn tùràrí oníbi powder yẹn. And then mo ní tùràrí back to sender, mo mú ẹyọ kan. Aha, so bá ṣe ṣe ní, mo ti fi iyọ̀ tẹ́lẹ̀ kòkò. Gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe báyìí nísìn, mo ní láti kọ orúkọ mi sí ara bí orúkọ mi, orúkọ ìyá mi, aha, and then oríkì mi, oríkì ìyá mi, mo máa kọ sí i. Nǹkan tí mo bá fẹ́ kó ṣe, mo máa kọ sí bí báyìí. And then mo fẹ́ eléyìí náà, àwọn nǹkan tí mo bá fẹ́ kó ṣẹlẹ̀ sí tàbí àwọn mìíràn tí mo bá fẹ́ fi sí, bóyá olólùfẹ́ mi ni, bóyá followers ni, bóyá àwọn tó bá ń rọ́bí ni. Anyways, màá ṣe sí mẹ́tẹ̀ẹ̀ta. Tí n bá ti wá ṣe tán, mo máa fi tẹ́ ilẹ̀, mo máa dà sínú kòkò torí pé mo ti kọ orúkọ sí. Mo máa fi sínú ẹ̀, mo máa fọ́n káàkiri báyìí. Tí n bá ti fọ́n ká bá ṣe rí, ẹ rí wípé mo ti kọ orúkọ tí mo fẹ́ kọ, gbogbo nǹkan tí mo fẹ́ kọ, mo ti kọ sínú ẹ̀. Mo ti kọ gbogbo nǹkan tí mo fẹ́ kọ sínú ẹ̀. Ó ní reason tí mo fi ń mì, because àwọn nǹkan kan wà níbẹ̀ tí mi fẹ́ kẹ́ rí. So mo ti kọ sínú ẹ̀. Bí mo dẹ̀ ṣe kọ sí ara ẹ̀ tó yẹn, mo máa já, mo máa bu àwọn tùràrí. Mo ti fi tùràrí back to sender àtàwọn nǹkan kan sí lẹ́ ń wò lọ́wọ́ mi. Tùràrí dé lórí yẹn, ẹ rí i pé mo ti ń fi sí lójú tó bá a ṣe ń wà wọ̀nyí. Tùràrí ni wọ́n, tùràrí ni mo ń fi lé lójú yẹn. Eléyìí náà tùràrí ni ṣẹ́tìrì pẹ̀lú rẹ̀ tán. Mo máa lọ gbé léná, mo máa jó gbogbo ẹ̀ papọ̀ báwọn. Ó láwọn nǹkan kan tí máa sọ tí máa ti ń ṣe. N tó bá wù ọ́ lọ́kàn láti ṣe fúnra rẹ ní kó ṣe, ní kó máa fẹnu sọ jáde. It depend on nǹkan tó bá fẹ́. So n tó bá kọ sí lára, n tó bá kọ síbẹ̀, òun ló máa ṣiṣẹ́ fún. Bó ṣe máa jẹ́ nìyẹn. Tẹ́ bá dẹ̀ ti ṣe. Ẹ ti rí bí mo ṣe ń jó. Ó ní mo ń jó yìí, mo ti jó gbogbo ẹ̀, mo máa jó gúrúgú. Ṣé ẹ ti rí báyìí? Mo ti jó. Ṣé rí gbogbo ẹ̀? Mo ti jó gbogbo iṣẹ́ burúkú wọn, gbogbo iṣẹ́ kíṣẹ́ wọn tí wọ́n ṣe, ó ti padà sí wọn lórí. Mo fi àwọn nǹkan kan sí tí mi ò lè fi hàn ní gbangba. Mo dẹ̀ sí àwọn nǹkan kan sínú ẹ̀. Àwọn ọ̀rọ̀ tí mo sọ sí, mi ò lè sọ síta. So gbogbo àránsí yín, gbogbo ń tẹ́ ẹ rán kiri, gbogbo iṣẹ́ wòlíì yín, iṣẹ́ àwọn àfáà yín, iṣẹ́ babaláwo yín, ó ti padà sórí wọn o, torí pé bọ ní pẹlẹ́bọ o. Àṣàsí ẹ máa pa lásàsí o. Òkìtì ọ̀gbọ́n tó bá di tiẹ̀ sílé, orí ara ẹ̀ ní fi ń rù. Gbogbo iṣẹ́ bí iṣẹ́ òkùnkùn yín, ó ti jẹ́ ti yín o. Èmi ò ní rí wàhálà lórí ọmọ, èmi ò ní rí wàhálà lórí àwọn olólùfẹ́ mi. Wọn ò ní pè mí ní pè bú lórí àwọn olólùfẹ́ mi, wọn ò ní pè àwọn náà ní pè bí nítorí tèmi. Ìjákulẹ̀ ti dópin nínú ayé tèmi, ó ti dópin nínú ayé tàwọn olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ ló ṣiṣẹ́ máa rí. Mi ò ní dẹni àwátì nínú ayé, mi ò ní dẹni ìgbàgbé. Omi tí mo máa fi wẹ̀ ń sìn nìyẹn, omi tí máa fi wẹ̀ lẹ́wọ̀n. So tí n bá ti wẹ̀ tán, ẹ ti rí, mo máa ṣe gbogbo ẹ̀ papọ̀. Àwọn sẹ́wà ń sálẹ̀ o, àwọn sẹ́wà ń sálẹ̀ kìíní yẹn o.